Àwùsù bí láyé o, mina ṣaitani rajimi, bisimilahi arrahamani rahimi. Man yaskurillaha yaskur awalihi yataza fadinu min baiti azana lahul umamu, fadinu min baiti azana lahul umamu.
Wow, it's S Don Domin Domix.
Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi ìmọ̀ ní kí màá ó má ṣe tán bẹ̀ láéláé.
Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi ìmọ̀ ní kí màá má ṣe tán bẹ̀ láéláé.
Ya Rabbi, Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá ńlá o. Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi ìmọ̀ ní kí màá ó má ṣe tán bẹ̀ láéláé.
Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi ìmọ̀ ní kí màá má ṣe tán bẹ̀ láéláé.
Mo tún ti gbọ́ orin dé àkófẹ́ gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Iṣẹ́ bá ti yá, iṣẹ́ ti yá náà mà ní. Èwo la tún fẹ́ wí nítọmọdé tàgbà ìlú ń wí o. Ṣé bẹ́ẹ̀ tí ìmọ̀ wa lápèdè máa mọ̀ pé tànà. Ọ̀rọ̀ sísọ lórí afẹ́fẹ́ láráyé fi mọ̀ mí o. Ẹ̀bùn tọ́lọ́ ń fún mi, òun ló fà mí rèdí orin. Mo tún ti fẹ́ máa kọ́ ọ́, mo tún ti fẹ́ máa wí ẹ̀tẹ́ tí ẹ gbọ́ ohun tí mo fẹ́ wí o. Ilé Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi ìmọ̀ yẹn lókùtà fẹ́ forin àwákì. Àtọmọdé àtàlágbà, àtọkùnrin àtobìnrin, àtònílé àtàlejò, ẹ má fọkàn bá mi lọ.
Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi mọ̀ ní kí màá má ṣe tán bẹ̀ láéláé.
Tọ́lá abúlé ìlím tọ́lọ́ mi pè ní dandan, ilé Adéyẹmí ibẹ̀ náà ti fi ìmọ̀ wá o. Nítorí wípé orísun mímọ́ níbẹ̀ ń jẹ́. Bàbá lówó lódù tó ń jẹ́ Ṣéhánà Sunusi, ìmáàmù ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ó nílùú ọ̀dẹ̀ òmùkan tó kú. Ẹni Ọlọ́run ni wọ́n, Ọlọ́run mi tún ràn wọ́n níṣẹ́. Wọ́n ríṣẹ́ Ọlọ́run jẹ́ pẹ́ ébà, wọ́n ríṣẹ́ Ọlọ́run jẹ́ pẹ́. Kí lọ́lọ́run wá fi ṣẹ̀san oore fún wọn, ó fún wọn lọ́mọ ire bí bó ṣe máa ń ṣe fáwọn tó bára. Agbẹ̀yìn tẹ́yìn ṣe ọmọ bíi Ṣéhánà Ibrahim pẹ̀lú Ṣéhánà Hussein nínú àwọn ọmọ tí wọ́n bí.
Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi mọ̀ ní kí màá má ṣe tán bẹ̀ láéláé.
Ṣéhánà Ibrahim tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n o, pẹ̀lú Ṣéhánà Hussein tó jẹ́ àbúrò wọn. Kí la fẹ́ fi wọ́n wé tójú Haruna àti Musa? Adébẹ̀tún bẹ̀ ṣe lórúkọ tó yẹ ká pè wọ́n o. Wọ́n dé lọ́rin lọ́kẹ́ lọ́dọ̀ Sheikh Tajul Adabi ló mórúkọ wàhálì Àdàbí tílé Adéyẹmí ń jẹ́. Ìbẹ̀rù Ọlọ́run tí wọ́n ní Ọlọ́run bá ṣàdéhùn fún wọn. Àrọ́mọdọ́mọ yín ẹni Ọlọ́run náà ó sì máa jẹ́ o. Torọ́ Ọlọ́run ló wí, ẹ wò wọn látànà dòní. Ilé Adéyẹmí, ilé àwọn ẹni Ọlọ́run tó dájú.
Ọlọ́run mi jọ̀wọ́ ṣàlékún ọlá àtọ́lá fúnlẹ̀ Adéyẹmí Darul Ilimu ìlú wa, ilé mi mọ̀ ní kí màá má ṣe tán bẹ̀ láéláé.
Ilé mi mọ̀ ní.
Kí màá ò mọ̀ ṣe tán bẹ̀ láéláé.
Ilé mímọ́ ní kí mọ̀ mọ́ ṣe tán bẹ̀ láéláé.
Ilé Adéyẹmí, ilé àwọn ẹni Ọlọ́run tó dájú.
Ilé mímọ́ ní kí mọ̀ mọ́ ṣe tán bẹ̀ láéláé.
Ó yá wá lálẹ́ akhiratu khairun laka minal ula.
Walal akhiratu khairun laka minal ula.
Ìgbẹ̀yìn ilé yẹn sì máa dùn, mo ní àdùn ju tàkọ́kọ́.
Walal akhiratu khairun laka minal ula.
Ẹ̀hẹ́, ó wá dorí Ṣéèkì Aláàlábí Sùnúsí Adéyẹmí ìtàwá, ẹni Ọlọ́run ṣàlàwà àmọ́ wọn, ìmọ̀ àti tẹ́ríba wọn pọ̀ gan. Bàbá ló ṣàkéwùdẹ̀kọ́ àtàkà, wọn á kọ́ mọ́ wọn á ṣe wá sí ìmọ̀ wọn kárí ayé mà ní ajé Àlàbí láyé ń pè wọ́n. Karamọ̀ tọ́lọ́mbù wọn pọ̀, máa forin kí wọ́n ní ìgbẹ̀yìn. Wọ́n kú ní February 10, 2002, ọdún wa o. Wọ́n kú ní February 10, 2002, ọdún wa. Báwa kẹ́ wọn kó tún gẹ̀ wọ́n, jọ̀wọ́ fi wọ́n sáàlì jọ̀nà rẹ̀, Jannatul Firdausi. Ọlọ́run ah eba Jannatul Firdausi ní kò fàájì Alábí sí o. Wàlálẹ̀ akhiratu khairun laka minal ula.
Walal akhiratu khairun laka minal ula.
Ó kú ní bárọ̀ alákòfẹ́ ọmọ Adéyẹmí tó yanjú pọ̀fà. Bàbá wa onímọ̀ṣínú ṣéwù tálíyà ṣe bẹ́ẹ̀ mọ̀ wọn. Bàbá wa ṣéwù mọ̀jì ìdìmú fáṣírù àná lọ́dẹ òmu. Ẹni Ọlọ́run tí ó di ìyàn ní May 9, 2020 náà kú. Ṣéwù Sirajudeen ni o, mùdírù ilé Adéyẹmí. Bàbá wa lásánù sí ìyá dádì wa ṣàlàyé ń pè wọn, kọlọ́hún wọn bá forí ìjì wọn. 2017 lọ́dún wa, 16 December tí bàbá kú. Aláàjì Rafi'i Malim Pius fàyè ilẹ̀ lọ. November 9 náà ni o. November 9 náà ni 2016 ṣá ni wọ́n kú. Aláàjì Rasheed o, bàbá ń bàdàn náà ó sì láyé mọ́. Aláàjì Azeez mi, bàbá ń gbókò náà jáde láyé. Àtàlájì Muniru o, dádì Samad náà wọ́n ti kú. Ọlọ́run kó kẹ́yìn lápapọ̀. Ọlọ́run kó kẹ́yìn lápapọ̀. Fi wọ́n sáàlì jọ̀nà rẹ̀ àmì wàlálẹ̀ akhiratu khairun laka minal ula.
Walal akhiratu khairun laka minal ula.
Àmì wàlálẹ̀ akhiratu khairun laka minal ula.
Walal akhiratu khairun laka minal ula.
Ó tún ti yá alẹ́ àjàmọ́ ríyá Adéyẹmí o. Ẹlẹ́hàgbà màmá kọ́lọ́hún kẹwọ́n. Alájà Awáwù Àjàsà láàmọ́tù o. Ìyá mi ìyá láfárá kò foríjì wọn. Alájà mi Fátímà Àjànú Sírátù o. Malima àtúnmí stura òní gbàgbé yín. Ajáwù mọ́ á ní ó ní mo dá kẹ̀kẹ́ o. Ajá Zuwe Ibatu Ajaba Ligis mi. Alájà Husainatu Adétìrìn. Aliya Jazaratu Ìyàmúdìmí. Alájà mi ní mọ́tà Àjàrà Líyàtú. Umu Kultum ìyá onímọ̀ kìtà wa. Ìyá bàbá wa lámọ́lá ajá àwa nàtú o. Foríjì gbogbo wọn kó sì bá wa kẹ́ wọn. Ọlọ́run yóò gbé yín dìde òní dìde ẹni rẹ̀.
Tó bá dọjọ́ àgbéǹde kí a ó mọ̀ lálá ìrà.
Ó wá dórí màlìm jẹ́ jẹ́ tọ́lọ́run mi ṣe jẹ́ jẹ́ olùfẹ́ Ọlọ́run náà ń jẹ́ o Àbíbúláì jẹ́jẹ́.
Olórí Màlìm jẹ́jẹ́ kọ́lọ́hún mi ṣe jẹ́jẹ́ olùfẹ́ Ọlọ́run náà ń jẹ́ o Àbíbúláì jẹ́jẹ́.
Àkòfẹ́ kọ́dún kó pọ̀ kó pẹ́. Ọlọ́run kọ́dún kó pọ̀ kó pẹ́ fẹ́ni Ọlọ́run jẹ́jẹ́ torí iṣẹ́ Ọlọ́run náà ń jẹ́. Jẹ́ ká rí iṣẹ́ yẹn jẹ́ pẹ́ kẹ́mi ọlá ògùn kan pẹ́ o Àbíbúláì jẹ́jẹ́.
Olórí Màlìm jẹ́jẹ́ kọ́lọ́hún mi ṣe jẹ́jẹ́ olùfẹ́ Ọlọ́run náà ń jẹ́ o Àbíbúláì jẹ́jẹ́.
Àwọn Ṣe jẹ́jẹ́, ìgbésí ayé wọn jẹ́jẹ́, wọ́n ń pa Ọlọ́run jẹ́jẹ́, Ọlọ́run mi sì ń jẹ́ o, ọlá wọn náà là ń jẹ.
Olórí ìmàlẹ̀ ń jẹ́jẹ́, tọ́lọ́hún mi ṣe jẹ́jẹ́, olùfẹ́ Ọlọ́run náà jẹ́ o, Habibullahi jẹ́jẹ́.
Àwọn tó kù tán jẹ́ Pàdéyẹmí ni wọ́n ń jẹ́, Alájà Adéyẹmí Murtada lókè balẹ̀, Òṣogbo ní Ọ̀ṣun wa, bàbá mi Alámọ́lá, alájà mi lọ́ṣogbo, alájà Musa Nkairo, Alihaji Ẹ̀kíní. Adéyẹmí ni wọ́n ń jẹ́, Alájí Muhìlí ńkọ́, Adéyẹmí bàbá Yẹmí, Alájí Mustapha bá mi ní Ìṣẹ̀yìn, bàbá mi ní Èkó ńkọ́, Alihaji Tahir Adéyẹmí ni wọ́n ń jẹ́. Mo kí Shehu Mustapha Sunusi Khalifa, mo kí Nakibuwa Shehu Abdulrazaki Mufashirulham Fúlù Ọ̀dẹ́ Òmùwà, Dr. Kamil Adéyẹmí, mo kí wọ́n lẹ́kìtì o. Mo kí Shehu Farhan Adéyẹmí ní Asco et Shehu Adnan ńkọ́, ìyẹn lásánù síyà Àṣeyìí Nahib Adéyẹmí Delight. Mo kí afa Mumin, afa Musadi ìkíńkọ́, bàbá Agọ́nà Sasna. Mo kí afa Nurudini Adéyẹmí ni wọ́n ń jẹ́, Kamarudin Adéyẹmí, afa Saidi mi ńkọ́, àti Wadud Adéyẹmí, Adéyẹmí Nabil àti Mubashir Adéyẹmí, Adéyẹmí Hafiz, Tóbi Muhammed ńkọ́, Adéyẹmí Mansur, Adéyẹmí Taofik àti Rahim Adéyẹmí, Adéyẹmí Mifabit àti Ashraf Adéyẹmí, Alhaji Isiaka Adéyẹmí, bàbá mi Alápàtà Ṣùkúrí Adéyẹmí, Àtàlájì Kabiru Abuja mi ńkọ́, Alájà Akimu làbújá, Adéyẹmí ni wọ́n ń jẹ́, àti Abdullahi Adéyẹmí, Sherifudini o Adéyẹmí ní gbogbo wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn obìnrin náà ò gbẹ̀yìn, Alihaja Rífúdà, Alájà Àtìyá, Alihaja Yusra, Alájà Jẹ̀lílá, Alihaja Mirifuwa, Mama Aganiyatu, ìyá wa ní Dọ̀fíà o, ìyá mi tó wà nífẹ̀ẹ́, Mama Ají Kabiru, Adétómi Adéyẹmí, mọ́kìnà jáàpín, Adẹ́nìkẹ́ Adéyẹmí, mọ́kì Fàhímọ̀ mi, Adéyẹmí Fàhímọ̀ àti Wákìlá Adéyẹmí, Alájà Fàlílà, Àníkẹ́ Màmá Àbá Shit, Mama Imam Fuhad, Alájà Amdat ní mo dá kẹ́kẹ́, Alájà Muslihat, ilẹ̀ Mama Àtìyá, Alájà Offsot mi ńkọ́, Big Mummy làbújá àti Alájà Khairat àtàwọn tó kù tó jẹ́ pé Adéyẹmí ni wọ́n ń jẹ́ o, Ọlọ́run dákun jẹun pẹ́.
Olórí ìmàlẹ̀ ń jẹ́jẹ́, kọ́lọ́hún mi ṣe jẹ́jẹ́, olùfẹ́ Ọlọ́run náà jẹ́ o, Habibullahi jẹ́jẹ́.
Lẹ́kítọ́rà olùfẹ́ Ọlọ́run náà ń jẹ́, olùfẹ́ Ọlọ́run náà ń jẹ́ o, Habibullahi jẹ́jẹ́.
Olùfẹ́ Ọlọ́run náà jẹ́ o, Habibullahi jẹ́jẹ́.
Ah, Ọlọ́run wá gbàdúrà wa lórí Kọ́lá Adéyẹmí, aláàánú ó ṣàlóṣe Kọ́lá ẹ̀ má ṣe wálẹ̀ o, náwó náwó tún ní Kọ́lá, owó onítàn lọ́wọ́ ẹ̀ o, òkè òkè lọ́wọ́ afúnni gbé, kórí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o, transformer ló yẹ ká pé ẹ o, òǹpin tó ń bẹ lọ́wọ́ ẹ, engine room ni ẹ o, Kọ́lá abẹ́lọ́hún kẹ́mi ọlá ògùn o, Ọlọ́run wá gbàdúrà wá ébà, Ọlọ́run wá gbàdúrà wá lórí Kọ́lá Adéyẹmí. Imam Fuhad Adéyẹmí lókùtà fẹ́ ṣàdúrà fún fáńdàlà bíbíà ní eléyìí tó wà lábújá. Iṣẹ́ Ọlọ́run tẹ̀yìn jẹ́, Ọlọ́run aṣọ yín lẹ̀ṣán rí, alẹ́ àbíbíyà oníbàjẹ́, ẹ̀ sàmì àdúrà o. Kẹ́mi Fuhad ogun fún wa, Ọlọ́run bá wa ṣàyìn sí, Ọlọ́run wá gbàdúrà wá.
Wa lórí Fuad Adéyẹmí, wọlá kún fáyà kún rẹ̀, àmì ó ti rí bẹ́ẹ̀ o. Wọ́rọ̀ fáànà ó mọ̀kánà àlìyá. Ó yá bá ṣìtú bá ṣìtú alálùbáríkà.
Adéyẹmí bá ṣètò wá sóríire.
Abíọ́dún mi bá ṣìtò ń lóde lèyí sílẹ̀ o.
Adéyẹmí bá ṣètò wá sóríire.
Ó ní kí n kẹ́fì bọ́ọ̀dì ní fámìlì Adéyẹmí.
Adéyẹmí bá ṣètò wá sóríire.
Ilé Adéyẹmí ò ní tú o, ọlá Muhammadu.
Adéyẹmí bá ṣètò wá sóríire.
Ó yá Mùrìṣídì Sheikh Sunusi, Mùrìṣídì Sheikh Sunusi.
Mùrìṣídì Sheikh Sunusi. Mùrìṣídì Sheikh Sunusi.
Fi hayati wa mamati min warahi wa amami fi samai aw aradi fi yamini wa shimali fi layali wa nahari mukhisi min sulumati laisa li sheikhu siwahu kudiwati fi hayati inna li fi ishtiyaqan man gada alifa hubbin murishidi Sheikh Sunusi, Murishidi Allah Sheikh Sunusi.
Murishidi Sheikh Sunusi. Murishidi Sheikh Sunusi.
Liyutayim fi widadi ya ilahal alamina ya mujiba sahilina farhaman Sheikh Sunusi najluhu ya rabbi fafas ya habiba salihina ablana minka rashadan wa tamaman wa yaqinan fa'fu anna kulla zambin farid anna kulla halin salawatullahi dauman linnabi al-hashimi murishidi Sheikh Sunusi, Murishidi Allah Sheikh Sunusi.
Murishidi Sheikh Sunusi. Murishidi Sheikh Sunusi.
Allah Murishidi Sheikh Sunusi o, Murishidi Allah Sheikh Sunusi.
Murishidi Sheikh Sunusi. Murishidi Sheikh Sunusi.
Ọ̀yìn tó bá ń béèrè lọ́wọ́ ẹ pé ta ló kọrin èyí, kó máa fún wọn lésì pé àkófẹ́ mi.
Wọ́n bá ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé ta ló kọrin èyí, kó máa fún wọn lésì pé àkófẹ́.
Wow, it's S Don.